Kéré o, eléyìí wà fún àwọn bàbá tí kì í tọ́jú ọmọ, àwọn ọkùnrin tí máa ń bẹ̀rù lórí obìnrin, àwọn ọkùnrin tí kì í sanwó ilé, àwọn ọkùnrin tí máa ń jẹjẹ tútù tí kì í fowó jẹ́lẹ̀ lé, àwọn bíi Ṣákírù, Babátúndé, Ọlárẹ̀wájú, Olúwàgbémiga, Àjàní, àwọn ẹlẹ́pọ̀ ṣòróró. Ṣákírù olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Babátúndé olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Ọlárẹ̀wájú olómi ẹ̀pọ̀n ṣòróró. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Olúgbẹ̀míga olómi ẹ̀pọ̀n máa rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, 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 ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Àjàní olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Bùṣírà bó bá ti rí wọn ya fẹ́rẹ́fẹ́.
Ẹ má máa mi, mò ń ṣiṣẹ́ ọ́fíìsì.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Olúwa tó yìnbọn rí wọn nà pápá bòrà o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Ìyá bọ̀bọ̀ ojú mo rí wọn kò lọ sùn padà. Omi ẹ̀pọ̀n, Lọ sùn, lọ sùn. Ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Wọ́n bá ti bímọ wọn mà kì í tọ́jú ọmọ. Omi ẹ̀pọ̀n, Aṣọ spam donor lásán. Ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Wọ́n bóbìnrin gbélé wọn kì í sanwó ilé. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, Oṣòfin ni wọ́n. Omi ẹ̀pọ̀n. Wọ́n jẹ tọ́kì jẹja tútù wọn kì í fowó jẹ́lẹ̀. Omi ẹ̀pọ̀n, Wọ́n máa faṣọ, wọ́n ra ilẹ̀kùn kiri ẹ̀. Àwọn afẹnudóbò lásán oko wọn ò ṣiṣẹ́. Ojú láàrí àtàwọ̀, fine boy for nothing. Àwọn agbẹ́rù lórí ẹni, àwọn fàwọ̀ rájà, àwọn asẹnidi kólóbó, àtúrọ̀ tàbí èlùbọ́. Wọ́n bá ti rí wọn kó dá wọn mọ̀. Àwọn Ṣákírù, Babátúndé, Olúgbénga, Olúfẹ́mi, Àjàní àti gbogbo wọn. Bàbá rí wọn dá wọn mọ̀. Ṣákírù olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n,
Báwo mo ṣe ní dóko? Ẹ má jẹ́ ṣépè fún yín o. Olúwa dá mi láre bí ṣe ní dóko.
Babátúndé olómi ẹ̀pọ̀n rẹ̀ o.
Irú ìbéèrè ìranuwo nìyẹn?
Ẹ̀pọ̀n.
Nígbà tí kì í ṣe pọ́pọ̀ mi jí.
Ọlárẹ̀wájú olómi ẹ̀pọ̀n ṣòróró. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Olúgbẹ̀míga olómi ẹ̀pọ̀n máa rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n. Ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Ẹ̀yin obìnrin bẹ́ẹ̀ bá ti rí wọn kẹ̀yà fẹ́rẹ́kẹ̀. Omi ẹ̀pọ̀n, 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 ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Yínká ti dé, alára gbàyídá.
Ẹ mọ̀ pé ìbàrẹ̀ ni mo ṣe o, akọ́dá ayé aṣẹ̀dá ọ̀run tẹ́wọ́ gba ìbà mi o. Ṣé mo pé mo sọ fún yín wípé mi ò ní wálé nípò di ìjọ Friday ká tó ṣe matchmaking, àdèmáṣe tó máa gbá ski. Àwọn tí mo ṣe last one, àwọn kọ̀ọ̀kan wọ́n ti meet ara wọn bẹ́ẹ̀. Àwọn èèyàn, ẹ̀yin obìnrin, ọkùnrin, ẹ máa ń ti sentiment bọ̀ nǹkan. Lára àwọn sentiment ẹ máa ń ti bọ̀ nǹkan ni pé ó dàgbà jù mí lọ, ẹ ọmọ àdúgbò mi ni, ìlú kan náà láti wá, ẹ ó ṣeé ṣe kó mọ̀ mí. Who cares? Kí ló kọ̀yàn pẹ̀lú? As long as tó bá ti mọ̀ pé ìrìn tó rìn kò ń ṣèrìn burúkú. Mo ní àwọn tẹ́ ẹ̀ ń rò bóyá wọ́n ní credibility, òfìfo ni wọ́n, kò sí nǹkan, wọn ní crẹ́ nǹkan kan. Ẹ̀yin tẹ́ tún condemn ara yín, ẹ má máa condemn ara yín. Mo ti sọ fún yín, ọ̀rọ̀ okó lóbò ó yàtọ̀ sí gbogbo àdúgbò kan náà láti, ìlú kan náà láti wá, ó jù mí lọ kíní kan. Ìwọ tó ń pòrùn réré, tó rókódó, tó jàjàrí kan, tó dẹ̀ dúró ṣímṣím, tó tún sọ wípé ó jù ẹ lọ, ó jù ú lọ, àdúgbò kan náà láti wá, ìlú kan náà láti wá, kíní kan kíní kan, ọ̀rọ̀ tí ò tèmi ò fẹ́ máa gbọ́. Mo fẹ́ play nǹkan kan fún yín, and mo sọ, mo ní kì í ṣe gbogbo obìnrin ni wọ́n máa ń dó damira. Obìnrin míì wà tó jẹ́ wípé ó ń láti fídùn pẹ̀lú ẹ, ó ń láti kọ́kọ́ damira náà kó o tó bẹ̀rẹ̀ sí ní máa do. Ẹ máa wo, kò sí nǹkan tó fẹ́ sọ o. Àwọn tó máa ń trigger mi rè. Hello?
Hello, àǹtí Yínká.
Ta kí lẹ fẹ́?
Hello mà, sáwà lẹ́kùn.
Mo ń gbọ́ yín.
Ẹ̀ka lẹ́mọ̀, mo ní nǹkan àwẹ̀ mi, báwo mo ṣe fẹ́ gbà ó? Ṣé kí n lọ sí làásà ni àbí mo máa ti gbà á?
Mi ò tí announce ibi tó ti fẹ́ pín. Nígbà tí announce ẹ̀, tẹ́ bá ti fall in sí èjì yẹn, ẹ lọ gbà á.
Ó dà, ó dà, ó dà. Bẹ̀ẹ̀dà wá tí lélẹ́yìí o, ṣe mọ̀ ìròyìn ti máa pọ̀ jù, mo fẹ́ kẹ́ fẹ́ mi ní private ni o.
Báwo ni mo ṣe fẹ́ fún yín private?
Ìyàwó mi tiẹ̀ òun lolólùfẹ́ yín jù.
Ẹ báwo mo fẹ́ fún yín private? Oúnjẹ wà ń bẹ̀, rice wà ń bẹ̀, sẹ̀mó wà ń bẹ̀, ògì wà ń bẹ̀, ṣúgà wà ń bẹ̀, ẹran wà ń bẹ̀.
Ìyàwó mi ó ti nífẹ̀ẹ́ yín jù, mi ò mọ tẹ́ ẹ fi sí lọ́pọlọ.
Ọwọ́ nìkan kọ́, gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ mi. Torí ẹ̀ náà ni ẹ lọ síbẹ̀, ẹ rí ń bẹ̀. Honestly, ẹ má.
Kí lẹ máa ṣe fún mi? Kí lẹ máa ṣe fún mi? Báwo mo ṣe fẹ́ rí gbà?
Kò sí nǹkan kan tí mo lè ṣe ju pé kẹ́ lọ sí point of collection.
No problem.
Tẹ́ bá ti fall sí, tẹ́ bá ti fall sí age yẹn, ẹ máa gbà á, ẹ máa gbà á.
No problem. I will do that.
Ẹ má worry.
I will do that. Ẹ ṣé.
All right, sir.
Ẹ ṣé, Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín Ọlọ́run.
Ẹ ṣé máa Ẹ ṣé.
Àmín Ọlọ́run. Mo dẹ̀ lè pè yín after show. So bí mo ṣe ń sọ, kò ń ṣe gbogbo obìnrin náà máa ń dó damira. Àwọn obìnrin míì, ẹ jẹ́ n kọ́kọ́ play concern ẹni yìí fún yín náà ká tó sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play onítọ̀hún. Mi ìfẹ́ ṣe show lẹ́ni bọ̀, ó ti fẹ́ disturb mi pa. Àǹtí Yínká, ẹ̀ sọ̀rọ̀ ni. Àǹtí Yínká, mo sọ kíní kan, ẹ̀ sọ̀rọ̀ ni. So ẹ jẹ́ kí n play ẹ̀ náà. Ń gbọ́. Ó ti fẹ́ disturb mi pa.
Àǹtí Yínká, ẹ káàsán, ẹ kú iṣẹ́, báwo ni iṣẹ́? Ọ̀rọ̀ tí mo wish láti bá yín sọ before, earlier before now, bí ọ̀rọ̀ bí ìmọ̀ràn ni mo fẹ́ kẹ́ gbà mí, nǹkan tí mo bá lè ṣe.
Gbogbo ẹ̀yin tẹ́ bá fọ́ tìrú kan báyẹn, gbọ́ kẹ́ lè gbọ́ ìmọ̀ràn yẹn pọ̀.
Mo ń fẹ́ ọmọbìnrin kan. So actually mo plan láti fẹ́ ni. Then ó jẹ́ ẹni tó ti marry rí tí ọkọ ẹ̀ kú. Ọkọ ẹ̀ kú like ìjẹta yìí ló pé 3 years tọkọ ẹ̀ kú. So but èmi pẹ̀lú ẹ̀ ń fẹ́ra ṣá anyway. Mo wà l'Abuja, ó wà ní Ilé Ifẹ̀. Ṣọlá ní orúkọ ẹ̀. And now mo notice wípé kò síbi tí a bá bára wa ní àjọṣepọ̀ tó máa come. Kò sí. Òun fúnra rẹ̀ confirm gidi gan pé mò ń dóyàn gan. Ó confirm pé mò ń dóyàn gan. Tó jẹ́ pé ìgbà míì gan ó máa ló ti rẹ̀ òun pé kí n jọ kí n release òun, máa ló ti rẹ̀ òun pé kí n jẹ́ kó ń sinmi. Ó confirm ẹ̀. But my problem is kò kí ń come. Kò kí ń come. So mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní, "Ah, but why?" Ah, ó ní even ọkọ òun gan kó tó kú wípé there was a time tí ó bá òun lájọṣepọ̀ lẹ́ẹ̀kan sometimes tí òun come. Báwo ló ṣe ṣe? Ó ní báyìí ló ṣe ṣe. Gbogbo bó ṣe ló ṣe yẹn, ó ló dóun látẹ̀yìn, ó fọwọ́ kan idọ̀ òun, ó fọwọ́ kan mú òun, òun ṣàpadà come. Gbogbo ẹ̀ la ṣe. Mo try all of those things, kò come. Now, ọ̀nà tí mo wá gbà láti máa mú come, tí kí n tó ní fun pẹ̀lú ẹ̀, kí n tó wọlé sí lára, màá make sure pé mo finger ẹ̀, mo mọmú ẹ̀, mo bá ṣeré gidi gan. Ó ní tí mo ṣe máa ń bá ṣeré, ó máa come. Tó bá ti come, òun lèmi ṣẹ̀ máa wọlé sí lára láti come. But ordinarily pé mo bá ṣeré bá ṣeré, bóyá mi ì ṣe báyẹn kó come kí n tó gùn, kò ní come. Ibi tí ó bá wù ká dóra wa tó, kò ní come. So mo dẹ̀ máa sọ, mo ní ká, mo ní mi like ẹ̀, mo ní mo máa ń like kí n máa bá ẹ sùn kó come. Why tí mò ń bá ẹ sùn, kémi náà dẹ̀ come. I prefer it. So mo béèrè lọ́wọ́ ẹ̀ pé what are the things tó ń ṣe? Ó ní telling though after ìgbà tọ́kọ òun kú pò máa masturbate and all of that. Mo ní okay, stop masturbation. So but at times tá a bá ń ṣe sex chat, èmi wà l'Abuja, wà nílé Ifẹ̀. Tá a bá ń ṣe sex chat, mo kàn lè ní okay, jẹ́ kí n máa wo òbò ẹ̀, máa finger rẹ̀ kí n máa wo. So why anytime she's doing that ṣá, ó máa come. Anytime tí bá ti lè sọ fún wípé Mo fẹ́ máa rí òbò ẹ bá ṣe ń mo ṣe ń video call, mo fẹ́ máa wo òbò ẹ, gbé fóònù síbi òbò ẹ kí n máa wò báyìí. Ó yá, máa fọwọ́ kàn, máa fọwọ́ kàn, ó máa máa fọwọ́ kàn. Tó bá yá, fúnra rẹ̀ ló máa finger rẹ̀ títí á dẹ̀ come. But ordinarily pé bóyá mò ń bá sùn, kò ní come.
Màá sọ nǹkan tó ṣe rí bẹ́ẹ̀ fún yín.
Àfi tí mo bá anytime tí èmi bá ti lọ, màá make sure pé mo kọ́kọ́ jẹ́ kó come, màá finger ẹ̀, màá bá ṣeré dáadáa, á wá come. Tó bá ti come, èmi ṣẹ̀ máa wọlé sí i lára. But tó bá ti lè mú tí kò come tí mo wọlé sí i lára yẹn, mi bá bang ẹ̀ for 2 hours, kò ní come. So mi mọ, ẹ jọ̀ọ́, ṣé ó jẹ́ nǹkan tó normal? Ṣé ó jẹ́ nǹkan tó normal ni tàbí ó ní nǹkan tí mo lè ṣe? Ó wù mí kí come ẹ̀ yẹn kó má jẹ́
Ah, ah. Hello? Kí lẹ fẹ́? Bọ̀ ẹ ń wo show yìí àbí? Ẹ dẹ̀ rí pé ó ń play nǹkan lọ́wọ́, kí lẹ wá pè wọlé fún? I don't know. Gbogbo àwọn tó máa ń trigger mi nìyí. Ẹ bá jẹ́ ká gbọ́ nǹkan tá à ń gbọ́ tán.
Pé ó ti come kí n tó do. Ó wù mí ká máa dóra wa lọ́wọ́ kó dẹ̀ come. Kí ni nǹkan tí mo lè ṣe sí i? Ọmọ tí mo like ni. Òun náà dẹ̀ ní yìí bí Ọlọ́run mo ṣe rí ní ìgbésí ayé ẹ̀ níbi tó like mi tó. Mi ò dẹ̀ wish láti fi kalẹ̀, mo fẹ́ fẹ́ ni. Èmi ti marry tẹ́lẹ̀. Mo ti marry tẹ́lẹ̀, so mo fẹ́ fẹ́ as second wife ni. And which we have both agreed. So
A ti gbọ́ tán, kò sí nǹkan kan tẹ́ lè ṣe sí. The problem is that tí obìnrin bá ti gbádùn láti máa masturbate ara ẹ̀, tó ti ń touch ara ẹ̀, ó mọ ibi tẹ́ ẹ lè kick. Òun ló fi dàbẹ́ ni pé tẹ́ bá ń wo video call, tó bá ń ṣe video call, obìnrin tó ti gbádùn masturbation, tó ti mọ point ibi erogenous part ara ẹ̀, tó ti mọ ibi tó máa fọwọ́ sí, tó máa dà, tó bá ń ṣe video call tó ń wò ó, rò bóyá ìwọ ló ń gbádùn, obìnrin yẹn náà ń gbádùn ẹ̀ fúnra rẹ̀, because ó mọ ibi tó máa fọwọ́ kàn lára ẹ̀, á kọ̀. Kò wá ń ṣe gbogbo obìnrin ni wọ́n ń dó náà láti fokó sí lábẹ́ kó tó damira. Obìnrin míì, finger nìkan. Ọlọ́run kẹ́ obìnrin láti fi kó mú ọmú obìnrin kó damira, kó finger kó damira. Ọkùnrin ló dàbẹ́ ni wípé ó dìgbà obìnrin ò ní ẹ̀mí, obìnrin lè má ní stamina yẹn láti lè mú okó ọkùnrin damira. Kì í ṣe bí irú àwa báyìí. Obìnrin ò ní, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò ní stamina, wọn ò ní tactics yẹn, wọn ò mọ bó ṣe lè mú okó ọkùnrin kó damira. Tó bá fẹ́ kí ọkùnrin damira, kò nídìí pé kó rí fìrìgbọ̀n àbí kó rí gbìngbìn kó tó mú okó ọkùnrin kó damira. Ó ní bó ṣe ń ṣe débi wípé tó o bá ṣọ́ra, ọkùnrin yẹn ó máa come sí ẹ lẹ́nu. Bẹ́ẹ̀ kò ń ṣe gbogbo obìnrin ló ní gimmick yẹn lọ́wọ́, kò ṣe gbogbo obìnrin ló lè ṣe kinní yẹn, kò ṣe gbogbo obìnrin ló ní experience yẹn láti ṣe, láti lè damira. So òun ló fi máa ń damira pé the only means tọkùnrin fi máa ń damira òun ní inú òbò, pé tó bá insert àbí tó bá ṣe labiocoitus. Labiocoitus, bí atóbìnrin bá ń ṣe nǹkan oṣù tó lè insert okó ẹ̀ sínú òbò ẹ̀, àbí tí obìnrin tóbìnrin bá ń da ẹ̀jẹ̀ lábẹ́, o lè ṣe labiocoitus, kó fi kó sí àárín itan ẹ̀, kó fi dó itan ẹ̀, kó dẹ̀ dámira. Àwọn nǹkan tí ọkùnrin ní nìyẹn. Bẹ́ẹ̀ obìnrin wọn ò ní láti fi okó sínú òbò obìnrin kó tó dámira. Ìgbà míì gan, fún obìnrin míì tó mọ̀ wípé tó bá dámira tán, àwọn obìnrin míì wà tẹ́ pé tó bá dámira tán, wọ́n máa ń dájú, wọ́n máa tọ̀nà ara wọn ni, wọn ò tiẹ̀ ní fún ọ kí ẹ̀ nípa ọkùnrin yẹn mọ́ pé kó damira. Wọn ọkùnrin kan náà wá dẹ̀ wà bẹ́ẹ̀. Tó bá ti study obìnrin tí obìnrin ò rí, tí obìnrin ò kì í ṣerú ẹ̀, ó lè jẹ́ kí obìnrin yẹn, ọ̀nà tí obìnrin yẹn bá ń gbà damira, bóyá kò finger ẹ̀ ló fi ń gbádùn ẹ̀ tó fi ń damira ò. Fún àwọn obìnrin tó ti wà used to masturbation, fún àwọn obìnrin tó ti, obìnrin míì gan ó lè ní kó máa wo òun, kó dẹ̀ máa masturbate ara ẹ̀, kó dẹ̀ máa wo okó ẹ̀, kí wọn náà máa touch okó ẹ̀, kó náà máa masturbate ara ẹ̀, kó damira. Obìnrin míì wà bẹ́ẹ̀. Kò ó ní láti fokó sí lábẹ́, á kàn ní kó dúró ní wòwò. Ó kàn yẹ pé àwọn obìnrin wà nísìn, wọ́n máa ń shy, then a lot of things ló máa ń wù wọ́n, ṣùgbọ́n tí wọn ò kí ń lè sọ kọ́kùnrin má bàa pè wọ́n láṣẹ́wó. Obìnrin míì wà tẹ́ pé ó kàn fẹ́ wo okó ọkùnrin kó le, kọkùnrin yẹn dẹ̀ máa kó máa massage okó ara ẹ̀, kóun náà dẹ̀ máa finger ara ẹ̀, kó dẹ̀ dàmíra. Ọkùnrin míì náà máa ń gbádùn kí obìnrin máa finger ara ẹ̀, kó máa wò ó, Kó máa finger rẹ̀, kó dẹ̀ dàmíra. Obìnrin, oríṣiríṣi ọ̀nà lobìnrin fi lè dàmíra. Kò sígbà tẹ́ bá fi okó sínú abẹ́. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, fún àwọn obìnrin tó bá ní experience gan, fífi okó sí abẹ́ gan last resort ni. Fífi okó sí abẹ́ gan, wọ́n kàn fẹ́, bóyá wọ́n fẹ́ kí wọ́n gbádùn ẹ̀, àbí wọ́n kàn fẹ́ jẹ́ kí wọ́n fi pé nǹkan kan wà lábẹ́ wọn. But ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó dáa láti fokó sábẹ́, bọ̀ kò ń ṣe ultimate, kì í ṣe nǹkan tóbìnrin fi lè dámira nìkan nìyẹn. O lè finger obìnrin, kí wọn náà dẹ̀ máa fokó ẹ̀ ṣeré. Obìnrin tó bá ti mọ̀ pé tí n bá finger ilé, tó bá dámira, ó sì máa gbà kí n dóhùn. Wàá kọ́kọ́ satisfy ẹ̀, torí nígbà míì ká ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin Nàìjá, ẹ̀ mọ òbó dó, ẹ mọ bó ṣe ń ṣòbò gẹ̀gẹ̀, ẹ mọ bó ṣe ń rock and roll. Ẹ máa ń gba mọ bí ìgbà tẹ́ ń gún odó ni. Gbígba mọ bí ìgbà tẹ́ ń gún odó yẹn, àwọn obìnrin ò kí sábà gbádùn ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ á máa ṣe hush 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 ho ho. Irọ́ ni, wọn ò gbádùn ẹ̀, ṣùgbọ́n wọn ò ní lè sọ. Nínú kójú máa tì wọ́n, nínú kọ́ ní complex, nínú kẹ́rù máa bà wọ́n pé kí lẹ máa sọ. Torí nígbà mi tóbìnrin bá sọ fún ẹ pé báyìí lòun ṣe fẹ́, ó ṣeé ṣe kẹ́ máa bèrè lọ́pẹ́ níbo ló ti kọ́ru style yẹn, níbo ló ti rí. So irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn, wọn ò ní fẹ́ sọ nǹkan kan, wọ́n á gbé sínú, wọn á kàn máa ṣe osh osh pé ṣáàṣe yìí tó máa ṣe kó máa kó dìde. So nígbà míì gan, kẹ́ insert obìnrin kò ní kóbìnrin dàmíra. Ọ̀nà tó bá ti rí wípé obìnrin fi ń gbádùn okó dídó, kọ́kọ́ kọ́kọ́ bá ṣeré, provided tó ti mọ̀ wípé tó bá damira kò ní sá lọ, kò ní abandon ẹ. Kọ́kọ́ bá ṣeré, kó jẹ́ kó damira wàwàwà. Mo dẹ̀ sì sọ fún yín, ọ̀nà kan wà tí wọ́n fi lè dó obìnrin tí obìnrin gan á máa damira tí ò ní mọ̀ pé òun damira. Ọ̀nà kan wà tí wọ́n fi lè dó obìnrin, tó bá ń dó obìnrin nídòó bẹ́ẹ̀ yẹn, obìnrin á dẹ̀ máa damira. Ìgbà yẹn ló máa ní obìnrin ní multiple dídamira. Mi fẹ́ sọ lóyìnbó, wọn á lóbìnrin ní multiple dídamira. Ọ̀nà yẹn ni wípé tó o bá ti ní kóbìnrin yọ̀dí sẹ́yìn látòrí bed, kó kó gbogbo ẹsẹ̀, kó kó sí orí bed, kó wá ṣe ìdí yẹn, kó ṣe rúgúdú sẹ́yìn lórí bed. Tí wọ́n bá wá ṣọmọ irú nǹkan báyìí, ó máa wà láàrin bed ni. Ìwọ náà wá wá gárò, wá dìde bẹ́ẹ̀ ni wípé o fẹ́ gun ẹṣin. Tó bá dó obìnrin, ọkọbìnrin ṣàṣe báyìí, kó gbé orí sílẹ̀, kó gbé orí ẹ̀ sí orí bí báyìí báyìí, kó dẹ̀ kó yọ̀dí sẹ́yìn, kó fi apá ẹ̀ méjèèjì báyìí, kó fi guide orí ẹ̀ báyìí, kó yọ̀dí sẹ́yìn, kó sọra nù bí ìgbà tá a bá ní pé kò tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá ń dó obìnrin bẹ́ẹ̀ yẹn, obìnrin lè damira ní ẹ̀ẹ̀mẹ́ta léraléra tí ò dẹ̀ ní mọ̀. Á kàn máa mọ̀ pé nígbà tí omi yẹn ń bọ̀, nígbà tó ń fẹ́ reach kínní yẹn, nǹkan kan yàtọ̀ lára wọn, ń dùn mọ́ òun, á dẹ̀ tún carry on, ó ń dùn mọ́, á dẹ̀ tún carry ọ̀nà yẹn nìkan. Tó bá dó obìnrin bẹ́ẹ̀ yẹn, obìnrin lè damira bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́rin tí ò ní mọ̀ pé òun damira. Irú nǹkan báyẹn á jẹ́ kó gbádùn obìnrin. And tó bá fẹ́ finger obìnrin, tó dẹ̀ jẹ́ wípé obìnrin tó gbádùn láti máa jẹ́ kó finger ẹ̀ kó fi damira ni, ó lè máa do at the same time kó máa finger ẹ̀, kó ṣe style tí mò ń sọ yìí. Tó bá ń do látẹ̀yìn, kó dẹ̀ mú ọwọ́ kan kó máa fi finger ẹ̀ láti wájú. Kò ní understand bóyá okó ló mò ń damira ni o, bóyá ọwọ́ ló mò ń damira ni o. Á kàn máa mọ̀, á kàn máa dàbẹ́ ni pé kíní yẹn ṣe ń gìrìngìrìn bí ẹni tó ń jẹ gúdígudì. Ó máa damira lẹ́ẹ̀mẹ́ta léraléra, kò ní mọ̀ pé òun damira lẹ́ẹ̀mẹ́ta, bọ́ á mọ̀ pé nǹkan kan ń jáde lára òun, á mọ̀ pé nǹkan kan ń jáde lára òun. Ó dẹ̀ lè máa lọ. Obìnrin lè damira. Ìgbà tó bá máa fi ṣetán pẹ̀lú ẹ̀, tó do tán, tó ibi tó bá sùn sí báyìí, wàá jí, kò ní lè dìde, ó máa wó kalẹ̀ ni, because ó ti damira lẹ́ẹ̀mẹ́ta léraléra, kò mọ̀. Irú style yẹn ló lè fi dó obìnrin. Kí dẹ̀ ni reason ni wípé tó bá jẹ́ obìnrin tó nídọ̀ ló dó bẹ́ẹ̀ yẹn, òun stroke ìdọ̀ ẹ̀, ó dẹ̀ stroke G-spot at the same time. So sensation yẹn, that sensation yẹn máa pọ̀ débi pé kò ní lè handle ẹ̀. Tó irú dídò yẹn gan, ó lè jẹ́ kóbìnrin squirt nígbà míì. Kíní yẹn máa pọ̀, ó máa gun orí ẹ̀, kò ní lè handle ẹ̀, kò ní mọ nǹkan tó ń ṣe. Oríṣiríṣi nǹkan ló máa ṣe at the same time, oríṣiríṣi nǹkan ló máa ṣe. So kò ní mọ̀ pé bóyá òun damira ni o, bóyá ọ̀run méje lòun wà ní o, bóyá sọ́mọ̀ méje lòun wà ní o. Á kàn máa mọ̀ wípé àsìkò tóun damira yẹn, kíní yẹn ń ṣe òun ní gìrìn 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 gìrìn, ó ń ṣe òun ní gìrìn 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 bọ̀. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ á damira. Wàá dẹ̀ máa finger ẹ̀ lọ́wọ́, wàá dẹ̀ máa do lọ́wọ́. Ṣe rí onídídó oníwájú yẹn àbó onífinger iwájú tí ẹ̀ ṣe nǹkan tí mo sọ ìdébi wípé á rùkú sẹ́yìn, àti ojú idọ̀ ẹ̀ àti ojú òbẹ̀, gbogbo á rùkú sẹ́yìn. Tó o bá ṣe bẹ́ẹ̀, obìnrin á damira lẹ́ẹ̀mẹ́ta, kò ní mọ̀ bẹ́ẹ̀. Tó o bá lọ ṣe ní oní face me and face you, tó ń finger tó wà àwí ẹ̀ pé òun finger òun, tó wá damira tán pẹ̀lú ẹ̀, ó ṣeé ṣe kírú obìnrin yẹn damira kó fò dìde, kó má jẹ́ kó dóhùn mọ́.
Torí tó bá ti damira, ó máa wà conscious pé òun damira, ara ẹ̀ máa wà, ara ẹ̀ máa down, ẹ̀mí ẹ̀ máa àfobìnrin tó bá really ní experience gan ló máa gbára lẹ̀ pé kò sì dóhùn. Bẹ́ẹ̀ tó o bá fẹ́ bá obìnrin ṣeré at the same time tó fẹ́ kó damira, kó dẹ̀ sì máa gbádùn ẹ̀, kó má mọ̀ pé òun ti damira, style tí mo sọ fún ẹ yìí ni ṣáà ní pé kó mú orí ẹ̀ yìí, kó gbé sórí kinní ẹ̀ báyìí, kó rùkù délẹ̀, kó wá sọra nù bí ìgbà tí ó jọ̀wọ́ gbogbo ẹ̀ níwájú Ọlọ́run. Á kò ṣe báyìí nádẹ̀rùkù sẹ́yìn, wàá máa do báyìí. Òun fúnra rẹ̀ á máa jack láti wájú, bó ṣe ń gbé sí fún látẹ̀yìn, á máa gbé pàdé ẹ̀ níwájú. Kò mọ nǹkan tó ń ṣe, ń damira ni. Kíní yẹn ti ń wọ agbárí ẹ̀, kò mọ ibi tí kíní gbogbo kíní yẹn ti ń wá. Ọ̀nà tó lè fi dó obìnrin débi wípé ẹ̀yin méjèèjì ẹ máa jọ gbádùn ẹ̀, even obìnrin tí ò ní dangan, ọ̀nà láti do ni. Torí tó bá do bí mo ṣe sọ yẹn, ó máa lọ straight sí G-spot ẹ̀. But obìnrin tó bá nídọ̀, ó fi kú pa á, torí nǹkan oríṣiríṣi nǹkan ló máa máa ṣe. Tí ò bá ṣọ́ra, Ọlọ́run má jò dákú mọ́ ẹ lọ́wọ́. Sensation yẹn kò ní lè handle ẹ̀ tó bá ṣe bí mo ṣe sọ fún ẹ yìí. Oríṣiríṣi nǹkan ló máa máa ṣiṣẹ́ lára ẹ̀, á dẹ̀ máa damira, á dẹ̀ máa gbé sára, á máa damira, á máa gbé sára. But nǹkan tí mo ń tọ́ láti tí mo fi ọ̀rọ̀ yẹn àyàbá nìyẹn. Kò ń ṣe gbogbo obìnrin ni okó mú damira. Ẹ kọ́kọ́ understand irú obìnrin yín pé ṣé okó ló mú damira ni, àbí ọwọ́ ló mú damira, àbí ẹnu ló mú damira, àbí tó bá mu ọmú ẹ̀ ni ìdọ̀ ẹ̀ máa dìde. Tó bá ti mu ọmú obìnrin, torí pé ìdọ̀ ẹ̀ ti ń dìde yàtọ̀, tó ti ń lè mú ẹ lábẹ́, wàá ti mọ̀ wípé agbára ti wọ inú ìdọ̀ ẹ̀ yẹn. Wàá mọ̀ pé o máa intensify effort ẹ lórí ìdọ̀ ẹ̀. Ó ṣeé ṣe bó bá ṣe ń tọ́jú ìdọ̀ ẹ̀, tó dẹ̀ fọwọ́ kọ finger, ó ṣeé ṣe kó surrender, kó dẹ̀ damira bẹ́ẹ̀. So ẹni láti kọ́kọ́ understand obìnrin, pàápàá obìnrin tó bá ti jẹ́ pé ó masturbate fún rẹ̀, tó ń touch rẹ̀. Tóbìnrin bá masturbate rẹ̀, tó ń touch rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, irú àwọn obìnrin yẹn tó bá ń ṣe video call, tẹ́ ẹ jọ ń touch ara yín lórí video call, ó máa gbádùn ẹ̀. In fact, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tí bá open line sí ẹ̀rí, pọ̀pọ̀lọpọ̀ obìnrin máa pè wọlé bẹ̀, wọn kí ojú máa ń tì wọ́n fún ọkọ wọn. Ìmí prefer láti rí kí obìnrin rí okó ọkùnrin kó le. Gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ̀ kí ń jẹ́ kí obìnrin yín kó rí okó yín, tẹkọ̀ máa ẹ pé tipátipá lẹ máa fi fá okó sí i, kò ní le tààrà. Ẹ wá mú orí ẹ̀ báyìí, ẹ wá máa ṣe báyìí, máa fi gbá ojú òbò kó lè le. Ẹ mú orí okó yẹn báyìí, ẹ máa fi gbá ojú òbò kó lè le. Àǹfààní tó wà àti oore tó wà nínú pé kó dúró nídúró ọmọkùnrin, kí okó ẹ le níwájú obìnrin, kó rí pé ó le, ìyẹn lásán fún obìnrin tó bá gbádùn okó, ìyẹn lásán máa ń jẹ́ kí ara obìnrin le. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì dẹ̀kẹ̀rẹ́, wọ́n prefer kí wọ́n rí, wọn kì í lè sọ, wọn ò kí lè sọ fún ọkọ wọn àbí fún boyfriend wọn wípé máì tí ìfọwọ́kọ mi, dúró síwájú mi. Nítorí ẹ̀, ìwọ ọkùnrin tó kí ẹ, pàápàá ẹ̀yin tẹ́ mọ́ra díẹ̀ àbí ẹ̀yin ọkùnrin tẹ́ dọ̀tí tẹ́ kì í farun abẹ́, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló fẹ́ràn wípé kọkùnrin dúró síwájú wọn, kó rí kí okó yẹn dìde. Tí okó bá dìde níwájú obìnrin, tó bá jẹ́ obìnrin tó gbádùn láti máa masturbate, tó bá ń fọwọ́ kọ ara ẹ̀, bó ṣe ń rí okó yẹn, òun gógó á ti da omi, á ti wet kó tó di pé ó súnmọ́ rárá. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ kì í jẹ́ kí okó le, kí ọkùnrin rí yín wípé obìnrin rí pé okó tó ń fẹ́ dó ló le. Ẹ máa ń fọ̀ sí ẹ̀yìn, ẹ máa máa ṣe báyìí pàpàpàpà, ẹ máa fi lu ojú òbò báyìí. Ẹ ní láti jẹ́ kí okó yín le látọ̀ọ̀kan, kẹ́ dúró nídúró ọmọkùnrin, kí okó yín le, kó dúró re báyìí. Èyí tó bá ní adé lórí, kí adé yẹn rí fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, kó dúró re báyìí, kí ọkùnrin rí, kí obìnrin rí, kó di pé bí àwọn omi ṣe mọ̀, tí okó bá le tán, á máa kán àwọn omi tórótóró bíi clear water báyìí. Omi á máa kọ́ tórótóró, kí obìnrin rí omi yẹn kó jáde nínú ẹ̀, kó le dáadáa. Ẹ rí, tẹ bá súnmọ́ obìnrin yẹn, rí pé òbò tiẹ̀ náà àti le. Kẹ wá tiẹ̀ wá ní pé kẹ wá dúró síwájú obìnrin yẹn, obìnrin yẹn gan lè bá rẹ̀ ṣeré, kó kọ́kọ́ damira náà. Ẹni tó kọ yín bá le bẹ́ẹ̀ yẹn, tẹ́rí pé omi yẹn ti jáde lára ẹ̀, tó ti dúró re, ẹ dúró síwájú obìnrin yẹn, kẹ fi ṣàkárẹ̀, kẹ ní ó yá, kó máa tọ̀ọ̀ṣà rẹ̀. Ẹ rí pé okó tí yín máa máa lé sí, omi yẹn á máa jáde lára yín sí. Obìnrin tó dẹ̀ ń tọ̀ọ̀ṣà rẹ̀ gan, á wet débi pé fúnra rẹ̀ ló máa máa fọwọ́ fa okó yẹn. Èwo ni kí ọkùnrin, obìnrin má lè stretch ọwọ́ ẹ̀? Ó dáa kí obìnrin lè stretch ọwọ́ ẹ̀ kó lè fa okó tó fẹ́ dó. Okó tí ò bá le dáadáa, obìnrin ò ní lè stretch ọwọ́ ẹ̀ láti fà á, because ìwọ gan máa máa protect okó yẹn wá, ò ní fẹ́ káṣírí ẹ̀ tú. Ó máa mú dání báyìí ni, wàá mórí ẹ̀ dání, àwa máa fi lu ojú òbò báyìí, wàá wá fọwọ́ fà á sí. Tó bá máa fi thrust lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, á yí ọ̀bọ́lẹ̀ gẹ̀rẹ̀rẹ̀rẹ̀.
Ẹ wá ní ẹ òbò ẹ ló wet. Ọ̀pọ̀lọpọ̀ kì í ṣòbò ló wet, okó yẹn gan ò tiẹ̀ le dáadáa kó tó wọnú òbò. So ẹni tó fẹ́ dóko, ẹ ń láti dúró gẹ́gẹ́ bí ọmọ ọkùnrin, kẹ́ ẹ dúró kókó yín lè kó rí, kó gbé dáyìí, kó tàpẹ̀ sókè, kókó yẹn kó sọ bí kúlú sọ, kó sọ sókè bí kúlú sọ, kí ó kó da omi ayọ̀, omi àlùbáríkà tó máa ń funfun yẹn, kó rọra da omi ìyè, kó rọra da omi yẹn jáde díẹ̀. Kí ẹ wá sọ fún obìnrin yẹn pé máa fọwọ́ kan ní òbò ẹ, máa fọwọ́ kan ní òbò ẹ, máa bára ẹ ṣeré, kí ìwọ náà máa rí, wàá máa rí pé nǹkan tó ń wò yẹn á máa jẹ́ kó ara ẹ le. So irú nǹkan báyẹn, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló fẹ́, ṣùgbọ́n wọn ò kí ń lè sọ̀rọ̀ síta, nítorí pé tí ọkùnrin obìnrin bá sọ fún ẹ pé jẹ́ kí okó ẹ̀ lè bí kúlú sọ síwájú mi, mo fẹ́ kókó ẹ̀ kó sọ kutu yọ̀yọ̀ kó tó fi wọlé, ẹ máa ní níbo ló ti rí, ẹ máa sọ pé ó ti ń ṣe kinní kan ta wàrà sí wọ́n fẹ́ bẹ́ẹ̀. Ìwọ ọkùnrin tó o bá ti lè dúró ore kó o tó dóbò, kó o dúró síwájú obìnrin tó o fẹ́ dó, kó rí pé okó ẹ̀ lè ó sọ kutu yọ̀yọ̀, kó gbẹjọ́ gbẹjọ́, kó gbé, kó ta sókè báyìí, kó ta owó ẹ̀ padà wálẹ̀, o ò tí ì dúró re. Obìnrin yẹn ò lè respect ẹ. Ó ní láti dúró, kó rí ọmọ kóbìnrin gan dúró, kó wà níwòwò, kó rí pé okó ẹ̀ le, kó mú, kó mú, kó mú, kó gbámú báyìí, kó ta pọnpọnmọ lé lọ́wọ́, kó fọwọ́ pa gbá orí ẹ̀ báyìí, kó rí pé ifá ẹ̀ tó ń fẹ́ bá ní gbólóhùn ó máa fọhùn re. Bẹ́ẹ̀ okó tí wọn ò lè mú dání kó ta pọnpọ, ifá wo ló fẹ́ bá ní gbólóhùn? Ifá tiẹ̀ máa fi máa lu ojú òbò kó tó wọlé ni. Kó dẹ̀ tó wọlé lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta, ó ti jáde, á kọ̀ tún rọ̀ pọ̀rọ̀gọ̀rọ̀. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Okó láti le, kẹ́ dúró, kí wọ́n dúró sí point A, kóbìnrin dúró sí point B, kó máa wo bí okó yẹn ṣe ń dára lábẹ́ ẹ̀, bó ṣe ń le, bó ṣe ń sọ pé yá máa bọ̀ máa bọ̀, bó ṣe ń ṣe, kó máa wò ó, kó kí wọ́n náà dúró, kí gbogbo ẹpọ̀n tó gbé okó yẹn dúró kó ti wú, kó ti ready, bíi pé wàá ti rí pé ó ti so wọ̀wọ̀, pé àtọ̀ ti wà nínú ẹ̀, ó ti kún gbogbo okó yẹn, gbogbo iṣan ara ẹ̀ ti dìde, obìnrin gan ara ẹ̀ á wet. Kó wá ní kó obìnrin yẹn tiẹ̀ kọ́kọ́ máa bá rẹ̀ ṣeré náà, kó máa fi okó yẹn wọ́n lójú, kó máa fọwọ́ sórí, kó máa já orí, kó máa stretch hand ẹ̀ pé ó fẹ́ mú okó yẹn dání, kó bó ṣe ń súnmọ́ báyìí, kó máa sá sẹ́yìn. Ó ti mọ nǹkan tó gbé sábẹ́ bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin kò rí bẹ́ẹ̀. Ọ̀túnba Oyèyẹmí, ó ti wọ gálò o, ọrùn ẹrẹ o, bó bá délé kó kílé. So ṣe jẹ́ kí n sọ kíní kan fún yín. Èmi mistress lèmi, mistress oko ni mi. Mo wò ó, nǹkan tí mò ń sọ fún yín mò ń ṣe é. Èmi ò fẹ́ kókó rọ kó má dìde eré lábẹ́ okó. Tó o bá fẹ́ dó, ó ń láti wà lọ́ọ̀kan báyìí, kó máa ta papọ̀n, kó o rí kínú ẹ̀ dẹ̀ máa dùn pé okó tó fẹ́ dó leléyìí. Ó bá ti di pé irú ọ̀túnba tó sọ pé kí n shut up yẹn, olórí burúkú ni. Ẹ ti mọ̀ pé irú àwọn okó tó wà ń bẹ, okó tí jẹ̀díjẹ̀dí ti jẹ ni, àwọn okó energy 2000 ni, àwọn okó tí jẹ̀dí ti jẹ, jẹ̀díjẹ̀dí ti jẹ, tí àlùbáríkà rẹ̀ ti tán, àwọn okó tó máa fi máa lu ojú òbò báyìí kó tó wọlé. Wọ́n á wá mú orí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yẹn wá mú orí ẹ̀ yẹn, wá máa fún okó yẹn, máa fún pé kó ṣáà lé dandan. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, bó bá ṣe rọ alẹ́ díẹ̀ tó wọlé báyìí, bẹ́ẹ̀ bá máa trust lẹ́ẹ̀mejì, á tún ṣe wọ̀rọ̀wọ̀rọ̀wọ̀ wálẹ̀. Irú okó tí Ọ̀túnba Oyèyẹmí yẹn ní nìyẹn. Àwọn alákọ̀wé tí ń di táì mọ́rùn, jẹ̀díjẹ̀dí àti ooru ti mú okó wọn, kò jẹ́ kókó ẹ̀, àlùbáríkà okó ẹ̀ ti lọ. Anyway, mi ò fẹ́ pẹ́, mo kàn ní kí wá dá ọ̀rọ̀ yẹn ni. Ó sì di Friday kí n tó jáde. Bí ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ẹ jẹ́ kí àwọn obìnrin kọ́ máa free mọ́ yín. Ẹ máa béèrè lọ́wọ́ wọn, ẹ mọ nǹkan tí wọ́n fẹ́, ẹ mọ̀ bóyá ọwọ́ finger ló máa mú wọn come, ẹ mọ̀ bóyá ẹnu ló máa mú wọn come. Ẹ try gbogbo ẹ̀, ẹ tapù pẹ̀lú òbò wọn, kẹ wá mọ èyí tó máa jẹ. Tẹ bá fi ẹnu sí, ẹ wo body language wọn, kẹ mọ bó ṣe ṣe nígbà tẹ ẹ ń lá wọn lóbò. Bó bá jẹ́ finger ni, ẹ wo bó ṣe ṣe nígbà tẹ ẹ ń finger wọn. Bó bá jẹ́ okó lásán ni, ẹ wo bó ṣe ṣe nígbà tẹ ẹ ń dó wọn. Ìyẹn lẹ máa mọ irú nǹkan tí ara wọn fẹ́ gangan. Ẹni tó bá fẹ́ finger, ẹ satisfy ẹ, ẹ finger, ẹ jẹ́ kó come. Tẹ bá dẹ̀ mọ̀ wípé ẹni tó yẹ pé tó bá ti ṣe báyìí ó máa dìde ni, Tó bá ti ṣe báyìí, ó máa dìde. Ẹ ṣe style tí mo sọ fún yín yẹn. Style tí mo sọ fún yín máa ń jẹ́ kóbìnrin come léraléra tí ò kí ń mọ̀ pé òun come. So ẹ máa finger ẹ, ẹ dẹ̀ máa do at the same time, á dẹ̀ máa come. Ìgbà tẹ́yìn bá máa come, tẹ́ bá máa filẹ̀, òun gan ti rẹ̀ because ó ti come, kò mọ̀ pé òun come. So tẹ́ bá ti come, tẹ́ bá ti dìde báyìí, ẹ kọ́ rí pé òun náà máa ní òun ti wà okay because ó ti come, kò mọ̀ pé òun come. Ẹ dẹ̀ jọ sùn, ẹ lè jọ ní refractory period or resolution period. After yẹn, lè túbọ̀ máa dóra yín again. But tẹ́ bá ṣe bẹ́ẹ̀, but tẹ́ bá da finger tó come, ó ṣeé ṣe kó kọ́kọ́ sá díẹ̀, kó má fẹ́ satisfy yín. But tẹ́ bá ṣe nǹkan tí mo ní kẹ́ ṣe, á come lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ dẹ̀ ní mọ̀ ó ti come. Ẹ̀yin méjèèjì wọn bá dẹ̀ ti come, ẹ̀yin méjèèjì ẹ jọ sinmi. But láti èní lọ, kó o tó dó obìnrin, tó bá mọ̀ pé tó dágbà sùn lọ yẹ, jẹ́ kí okó ẹ̀ kọ́kọ́ máa ṣeré, kó máa pa idán níwájú obìnrin yẹn náà. Tóbìnrin yẹn náà tẹ́tí jọ wà nílé, tóun náà ti wà ní òwò, jẹ́ kí okó ẹ̀ máa pa idán, kó ọkùnrin yẹn fi ọwọ́ sí bàdí báyìí, kó mi okó yẹn báyìí, kó mí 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 báyìí, kó dẹ̀ rí pé okó yẹn ń dangle fúnra ẹ̀, okó yẹn ń dangle fúnra ẹ̀. Jẹ́ kí obìnrin try láti stretch hands ẹ̀ láti mú okó kó sá sí lẹ́yìn, kó jẹ́ pé àwọn omi àlùbáríkà, omi ayọ̀ tó ń drop yẹn, á rọra máa drop nínú ẹ̀, wàá máa rí báyìí, inú á dẹ̀ máa dádùn. Wàá rí gbogbo ṣan ara okó yẹn á le, á dìde. Gbogbo orí èyí tó bá jẹ́ olórí fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ yẹn tó téèyàn lè fi dó ojú òbò, tí kì í ṣe pé bóyá o máa kì í wọlé, wàá rí pé ó máa fẹ̀, gbogbo ṣan yẹn máa dìde, ara agbára á wọbẹ̀, ìwọ gan inú á dùn, ara á yá pé ṣókó tí mo fẹ́ dòrè yàtọ̀ sí ìtọ́ máa mú dání táṣẹ̀ máa fi máa gbá ojú òbò. Ó yá, jẹ́ idó ẹ̀dà, á ṣẹ̀ mú ọwọ́ wọn, á mú ọwọ́ kan, wọ́n á fi na òbò báyìí, á wá mú ọwọ́ kan máa fi gbà báyìí pé kó lè dìde, kí okó yẹn lè le. Ó bá dẹ̀ lè díẹ̀, wá dé yá fẹnu sí kó lè le díẹ̀, wá fẹnu sí, ló bá le díẹ̀, wá máa fi ti sínú òbò báyìí, ó tún ti rọ̀ padà, á tún ṣe, wá tún fi sẹ́nu. Ẹ lè ṣe bí ẹ̀yẹn títí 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 tí tẹ́ ẹ̀ fi ní gbádùn ẹ̀. Kò dẹ̀ yẹ kí break máa wà nínú tẹ́ bá ń dóra yín. Tó bá dójú àgbagadà dìgan tán, ó yẹ kẹ́ tẹ́ fẹ́ dóra yín, ẹ dó dáadáa. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ trim down, tẹ́ fẹ́ trim down, bóyá tí ikùn ti bo òbò àbí ikùn ti bo okó, ẹ pè Débọ̀ kẹ́ ra detox tea lọ́wọ́ Débọ̀. Ẹ pè Débọ̀ kẹ́ ra detox tea lọ́wọ́ Débọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ trim down, ẹ pè Débọ̀ sí orí nọ́mbà yìí: +44 7466235768, +44 7466235768. Ẹ pè Débọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilẹ̀ Danabit náà, ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ó sì ń ta wàràwàrà. Kẹ́ ra one plot, kẹ́ gba 1.5 plot. Ẹ pè mí sórí +44 7404851235, àbí kẹ́ pè Danabit sórí +234 7044433316. Tó bá di Friday, máa fún yín lẹ́kùnrẹ́rẹ́ àwọn ọ̀nà míì tẹ́ tún lè fi dó obìnrin tó gbáski bọ̀. Ọ̀nà tí mo sọ fún yín yẹn, ẹni tí ò bá tí lò, ẹ lọ lò, ẹ jọ. Ẹni mẹ́ta tó bá fún mi ní testimony ní ọjọ́ Friday nípa style tí mo sọ yẹn, Ọlọ́run máa lórí line ni màá ti fún yín lẹ́bùn. Mo fẹ́ kẹ́ fún mi ní testimony mẹ́ta. Ẹ lọ lò ó, kẹ́ wá wò bóyá obìnrin, kódà kó nídọ̀ o, kó má nídọ̀ o, tẹ́ bá lo style yẹn, bóyá kò ní dà lẹ́ẹ̀mẹ́ta tí ò dẹ̀ ní mọ̀. Ire o. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Matchmaking Friday, ó dàbọ̀.